Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ọlọ́run ó jẹ́ ó dáa fún yín bẹ́ẹ̀ ti dáhùn nílé dáadáa ń. Ọlọ́run ó pẹ̀lú wa níbikíbi tí fọ́nrán fídíò yìí dé. Gbogbo ẹ̀yin àáfàá yìí, gbogbo ẹ̀yin wàlíù Ọlọ́run, gbogbo ọmọ kéwú pátápátá, mo kí o, mo kí gbogbo ẹ̀yin agbẹ́sìnga, mo kí gbogbo ẹ̀yin ìyá àdínní, bàbá àdínní pé assalamu alaikum warahmatulahi wabarakatu. Orúkọ mi ò yí padà, Àáfàá Pàkìtì Àkóló kọ́ mi, ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà. Ẹ ǹlẹ́ gbogbo mùsùlùmí, ẹ ǹlẹ́ gbogbo mùsùlùmí òdodo tọmọ Ọlọ́run lọ́kan tó dààmú dáadáa pọ́lọ́run ní jọ́lọ́run. Ọlọ́run fira rẹ̀ rúra wa lójú, fira rẹ̀ rú wa lójú, ó wá pínra rẹ̀ yẹ́lẹyẹ̀lẹ akàsálíkà. Ẹ̀yin mùsùlùmí òdodo Islam, ẹ̀yin mo ní bá sọ̀rọ̀, wàláì ń tẹ́ gbé dání ẹ̀sìn dáadáa ni. Wàláì tàláì súnmọ́bìláì làsíláwà, ẹ̀sìn dáadáa lẹ̀sìn tẹ́ ẹ gbé dání. Islam ṣe ń tá a lè fọwọ́ yẹpẹrẹ mú. Ẹ gbàgbọ́ iye Ọlọ́run dáadáa ni. Alukurani tí ń bẹ lọ́wọ́ yín ti tó ẹ̀rí. Bẹ́ẹ̀ ọba jíṣẹ́ Ọlọ́run kì í fi tìpátìkúùkù jẹ. Gbogbo èèyàn kọ́ ló tẹ̀lé Jésù, kì í ṣe gbogbo èèyàn fa. Gbogbo èèyàn náà kọ́ ló tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ àṣàgbéjẹ́ mọ́wọ́ ká má jẹ̀bi Ọlọ́run. Ẹ má jẹ́ àjẹ̀bi Ọlọ́run. Àṣejù nírun àyà ntí gbogbo wa ń ṣe tó jẹ́ pé kò sẹ́ni tó ní 100% pé bí ó ṣe ríre àbí bí ó ṣe ríre. À ń ṣe pẹ̀lú gbàgbọ́, pẹ̀lú ìmọ̀ọ́nì tá a ní, ìmọ̀ọ́nì tọ́lọ́run ní á ní náà la ní. Bá bá tiẹ̀ wá padà débẹ̀ bí ọ̀bá rí bẹ́ẹ̀ mọ́, yọ́ mọ̀ pé gbogbo ohun tó ń pa wá láṣẹ náà la ṣe. Ẹ gbọ́ lọ́run tóbi dáadáa. Ẹ má jẹ́ àfi kìlú pọ̀. Báriwo ajá ọ̀bá lè polè, ó yẹ kó lè jí onílé lẹ̀. Gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ̀ ń bẹ nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ló ní déédéé, Ọlọ́run ló lè gba ẹ̀dá lọ́wọ́. Ẹ má jẹ́ á jẹ̀bi nítorí ẹ̀sìn, ẹ má jẹ́ á fira wa ṣẹ̀sín. Gbogbo ntọ́lọ́run bá dà sí alágbádá, ẹ jẹ́ á máa ṣe bẹ́ẹ̀. Mo sọ fọ́rẹ́ mi kan jọ kan, mo ní ẹ̀ṣẹ̀ tí Sètáànì táwọn Kìrìsìtẹ́nì mọ̀ pé ń Sètáànì tọ́sẹ̀ Ọlọ́run kò jù kánkán báyìí lọ lójú Ọlọ́run, ṣùgbọ́n ẹ̀sùn ńlá ni tó bí Ọlọ́run nú. Ọlọ́run wá taari rẹ̀ sáyé. Ọlọ́run ọ̀pá èṣù ńjọ́ náà, ọlágbára àti pa èṣù ńjọ́ náà, ọlágbára láti parun, ọlágbára láti sọ pé kọ́mọ jẹun tí ń jẹ́ bẹ́ẹ̀ mọ́, kọ́mọ sí tí ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ lórí ilẹ̀ ayé tó ń dá. Ọlọ́run ló lè fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀, ó fi èṣù lẹ̀ fún ìdí kan àbí kejì. Ẹni tí ó sáà wúlò fún nǹkan kan tí ó sì ní wúlò láyé láéláé tí ó fi kú, yóò sáà ṣe tọ́ka sí as a bad example fẹ́ni tá à ń fọ̀rọ̀ Ọlọ́run tọ́. Àkàsálíkà, ẹ jẹ́ àgbàgbọ́ yé fa gbogbo wàhálà tá a kóra wa sí. Ìlọrin yìí ṣe gbá, Abẹ́òkúta yìí ṣe kinní kan, gbogbo ẹ̀ náà ní ọ̀padà dìtàn. Àpáta lè koko olóko dá sí. Èrò olóko ni pé àpáta ó wúlò ńjọ́ kan. Olóko ń bẹ láyé, àpáta ò wúlò fún. Olóko sì kú tán, àpáta ò wúlò fún. Gbogbo pẹ́pẹ́ fúrú, gbogbo eré ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín tágbẹ̀ ń dà, ó padà kú, ó fàpáta sáyé náà ni. Ńgbà tá a bá jẹ tá a bá yó tán, á wàá mọ́rin jàǹgín. Ìmọ̀ ẹ̀kọ́ tí ń bẹ nínú Islam ń tọ́ bẹ̀rẹ̀ rẹ̀ gangan ni peace, ẹ̀sìn àlàáfíà. Ẹ má jẹ́ àṣàyè bá ò tí ì báyé.
Ìrọ̀rùn la bá nígbà tá a dáyé. Ẹ̀mọ̀ mú jẹ́ ọ̀sán ìbọn tí báyìí o. Ìrọ̀rùn la bá nígbà tá a dáyé. Mọ̀jẹ̀ àṣà ìbọn tí báyìí o. Ìrọ̀rùn la bá nígbà tá a. Ọlọ́run ọ̀dẹrù tó wíwo lémú lásán ni mú kàn ń làágùn. Àrà gbogbo ló sì kángun sórí tọrùn lọ́pàpọ̀ jù. Ẹ̀wọ̀n tọrùn gbé dání látijọ́ títí ń gbé dání. Ẹlòmíì lè lo 110 láyé, ọrùn kan ní ó lò. Ẹlòmíì lè lo 150 láyé, orí kan ní ó lò. Wọn ò pààrọ̀ orí rí. Ọrùn sì ń ṣiṣẹ́ rẹ̀ lọ. Ọjọ́ wo lẹ rí tí ìràwọ̀ ń kọ̀ǹpléènì pósùpá ò ṣe dá? Ọjọ́ wo lẹ rí oòrùn tó rèé fẹjọ́ òṣùpá sùn? Gbógun mi, ọ̀tẹ̀ mi, ó sọ̀rọ̀ àlùfàǹsá sí mi. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń jíṣẹ́ tọ́lọ́run rán wọn. Òòrùn ràn lásìkò rẹ̀, òjò rọ̀ lásìkò rẹ̀. Ẹ wòràwọ̀, òun ní ọ̀mọ́lẹ̀, òṣùpá ó sì mọ bẹ́ẹ̀ ń bẹ̀. Wọ́n jọ ń bẹ lójú ọ̀run náà ni, wọ́n jọ ń ṣayé ni, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni, wọ́n jọ ń kírun wákàtí márààrún fọlọ́run ni. Tí wọ́n gbogbo sẹ́tọ́ Ọlọ́run rán wọn ò ní mí nì. Àbọ̀ tí wọ́n jẹ́ fọlọ́run ni wọ́n mú dání. Ntọ́lọ́run wọn sọ nípa sẹ́tọ́ rán wọn gangan, Ọlọ́run ló ní. Ẹni tó ṣe dáa nínú wọn, Ọlọ́run ló mọ̀. Ẹni tí ò ṣe dáa, Ọlọ́run ló mọ̀. Kò mí nípẹ́ni tí ò ṣe dáa, Ọlọ́run wọn wàá pa kàsálìkà. Jáànámọ̀ jáànámọ̀ tá ń lọ tó ti dé. Àlùjọ́nà tá ń pariwo, ta ló lọ ọbẹ̀ tó dé? Bẹ́ẹ̀ gbẹ́lẹ̀ sàárè òkú láfta 20 years, ẹ̀ẹ́dẹ̀gùn rẹ̀ ń bẹ̀. Ń tá a gbàgbọ́ ni pé ẹ̀mí rẹ̀ ti lọ, ń bò lọ́lọ́. Ẹ ti pàdé rẹ̀ ń bọ́ stop. Yóò mọ jọra wọn ni. Yóò di bẹ́ẹ̀ ni bá ń jọ ni bẹ́ẹ̀ èèyàn bá ń jọ ọ̀yàn. Ọlọ́run ò jáde sí mi rí níjọ́ tí mo ti ń ṣiṣẹ́ Ọlọ́run yìí. N ò rí Jésù rí. Bàbá ṣàdúrà ṣàdúrà débi kan, Ọlọ́run gbé wa lọ sínú rẹ́ẹ̀mù. Ẹ̀ẹ́rì gba ìsì àdúrà tẹ́ ẹ gbà, bóyá dáadáa àbá burú, kò mí nípẹ́ Ọlọ́run. Àkàsálíkà kò mí nípẹ́ rángẹ́lì Ọlọ́run. Ẹ béèrè nǹkan, ẹ kanlẹ̀kùn, Ọlọ́run sì ṣe fún yín. Ọ̀tán kò sí tọkọ Ọlọ́run pẹ̀lú ìtókù. À ń bọ́lọ́run náà bá wá fara rẹ̀ hàn yín látijọ́ tó ti dáyé. Ẹ ti sọ fọlọ́run pàṣọ tẹ wọ̀ yí ọ̀balẹ̀ bàbá. Ẹ ti sọ fọlọ́run pé la ilaha illallah Muhammadur Rasulullah. Ibẹ̀ kọ́ mò ń lọ lónìí. Èmi àfa àpàkìtìyàkó, ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà. Ẹ jẹ́ àsìn mẹ́dọ́ o. Àwàdà tèmi ń ṣàwàdà tá a gbọ́ tá a ní lè gbọ́. Èmi ń sọ fún yín lójú ọ̀nà Ọlọ́run pé ẹ má tara àwọn ẹ̀dá tọ́lọ́run dákẹ́ wá tara wọn wọná. Ẹ má sọ pé nítorí ọmọ ṣe kórí ọmọ wa kán. Àbí ọjọ́ kan ni afífìlà péré, ọjọ́ kan ni iyì rẹ̀ mọ́. Wọ́n ní ọ̀ sọ́ra fún lágbájá kó má fi fìlà pa ọ́, wọ́n fi fìlà pẹ́ nìkan jẹta. Bá a bá lágbára sá lágbára tọ́lọ́hun, bá a bá mọ̀ èèyàn sá mọ̀ èèyàn tọ́lọ́hun, tẹ́ ẹ bá lówó sẹ́ ẹ lówó tọ́lọ́hun, tẹ́ ẹ bá nímọ̀ sẹ́ ẹ nímọ̀ tọ́lọ́hun. Ẹ ṣe já mọ́ fàkàrà sẹ̀kẹ́sìn jẹ̀kọ́. Ah, ìsìlámù wọ́n ní ẹ wá jẹ sàrà, ẹ lọ́jọ́ wọnú, wọ́n ní ẹ mépo wá ní, àbí wọ́n ní ẹ dáwó tẹ́ǹtì. Ah, Ọlọ́run ti tó fún wa, ẹ fẹ́ tí ọba ṣe lẹ̀. Ìwọ̀nba ń tan pẹ́pẹ́ gbìyẹ yìí mọ̀. Béèyàn bá ṣọ́ra, ó lè fi tiẹ̀ lẹ̀ kó lè fẹsẹ̀ kọ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, kó lè fẹnu kọ. Ayé rẹ̀ lè dúdú lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, kò du tiẹ̀, ń du tẹni ẹlẹ́ni, ó dúdú kò rí du, kò sì gbé lẹ̀. Kò mọ̀ pé níta bá fà fà tí ọba fà á fi lẹ̀ ni. 50-50 lọ́lọ́run dáyé, wọ́n láwọn 50 ó ṣòfò, àwọn 50 náà sọ síìdì. Ntọ́lọ́run bá ti kó ní kálukú mọ́ náà ní ọgbà àdúrà ọ̀ràn o. Ó lóun ti parí gbogbo ayé, àpẹẹrẹ ayé rẹ̀ lọ́wọ́ rẹ̀. Àdúrà táwọn gbà ni pé kókó dà wá papọ̀ máwọn tí ó sọ síìdì. Àbọ̀mọ tí ń ti àgò bá nírọ̀ ọ̀bọ̀ tí mọ́tò pa títì tí gbogbo ẹ̀jẹ̀ rẹ̀ dà á lẹ̀, ẹ dákun, kí ló ṣe? Ẹni tó wá lu jìbìtì tó yí òdo sẹ́yìn nọ́mbà tó gba US$50 billion, ṣé ń bọ́ lọ́hùn fọṣọ ni? Ẹ dákun, ẹ mọ̀ wọ Ọlọ́hun kiri mọ́, ẹ mọ̀ wo sọ̀rùn wa yìí, ẹ mọ̀ wọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wa.
Ẹ máa wo atẹ́gùn tí ń tẹnu wa jáde. Ẹ wò gbà tá a bá sùn, ikú lẹ̀gbọ́n, oorun làbúrò làìlà. Ó dọjọ́ 8. Àwàdà jímọ̀ rèé, ẹ̀rẹ̀ efele ikí jímọ̀. Bá a ti darí mi lónìí náà ni mo ti ṣéun. Ẹ àfa pàkítí àkólókọ mi jẹ́ ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà. Ẹ dákun, ẹ ṣe ètò yìí kó dé gbogbo ọ̀dọ̀ àwọn tí wọ́n dọ́lọ́run mọ̀. Kì í ṣe mùsùlùmí nìkan, kì í ṣe kìrìsìtẹ́nì nìkan, kì í ṣe ẹlẹ́sìn kan àbáláyé, gbogbo ẹni tó bá mọ Ọlọ́run lọ́lọ́run. Ẹ ṣíà, ẹ wò, ọmọdé lè wò, àgbà lè wò. Ẹ follow wa lórí Facebook wa, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ ni, ẹ dákun, ẹ̀yin ẹ lọ sórí Instagram, kẹ́ subscribe. Ẹ lọ sórí TikTok, ẹ subscribe, ẹ follow mi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín, iná ọmọ ò ní jó yín. Àná yín dáa, ọ̀la yín sùn. Bó ti wù tá àná yín àtọ̀la yín dáa tó, ọ̀la yín ò dáa jù bẹ́ẹ̀ lọ. Tọmọ tẹbí tará, táyà tọkọ, gbogbo tí mínú nǹkan yín àti tí omi ẹjá ṣe fatia fọlọ́run. Bisimilahi rahman rahim.
Ọlọ́run ní ó máa jẹ́ Ọlọ́run, Ọlọ́run ní ó máa jẹ́ Ọlọ́run, Ọlọ́run la ó máa pè bẹ́ẹ̀.